Lẹ́yìn ìdìtẹ̀gbàjọba tí olórí ológun Colonel Chukwuemeka Kaduna Nzeogwu ṣe, eléyìí tí ó fa olórí ológun Major General Aguiyi Ironsi wọlé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀pọ̀ àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun, pàápàá jùlọ ti Haúsá, nínú wọn kò dùn sí ìhà àìbìkítà tí Aguiyi Ironsi kọ sí àwọn olùdìtẹ̀gbàjọba náà. Kódà, ó yanilẹ́nu wípé Kaduna Nzeogwu, ẹni tó fìgbà kan wà látìmọ́lé, padà dẹni tí ń yan fanda káàkiri iléeṣẹ́ ológun. Èyí mú kí inú bí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun tí púpọ̀ nínú wọn jẹ́ Haúsá látàrí ìdìtẹ̀gbàjọba eléyìí tí ó wáyé tí wọ́n pè ní ìdìtẹ̀gbàjọba ti àwọn Ìgbò ní ọdún 1966, níbi tí olórí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Sir Abubakar Tafawa Balewa, olórí fún àríwá orílẹ̀-èdè Nàìjíríà nígbà náà Sir Ahmadu Bello, àti adarí ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà Olóyè Samuel Akíntọ́lá ti gbẹ́mìí mì. Awuyewuye wà wípé wọ́n mọ̀ọ́mọ̀ dóòlà ẹ̀mí àwọn olórí ológun àti adarí tí ó jẹ́ ti Ìgbò, tí kò sì ṣe wọ́n ní ení tàbí èjì láti sọ gbangba gbangba wípé ìdìtẹ̀gbàjọba náà ti àwọn Ìgbò ni ó jẹ́. Látàrí èyí, ọ̀pọ̀ ènìyàn tí ó jẹ́ ẹ̀yà Ìgbò ni wọ́n gbẹ̀mí wọn ní ilẹ̀ Haúsá nínú oṣù karùn-ún sí oṣù kẹfà ní ọdún 1966. Ní àárín ikọ̀ ológun, ìpínyà àti àríyànjiyàn bẹ́ sílẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ yìí. Kódà, wọ́n ní àwọn ọmọ ogun tí ó jẹ́ ti Ìgbò ni ó ń jẹ àǹfààní kan gbogbo níbẹ̀, tí gbogbo ohun tí ó dá sì jẹ́ tiwọn nìkan nílé iṣẹ́ ológun nítorí Aguiyi Ironsi. Látàrí èyí, àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun tí ó jẹ́ Haúsá náà ń gbìmọ̀ àti dìtẹ̀gbàjọba lọ́nà àti lè gbẹ̀san àwọn ènìyàn wọn tí wọ́n ti gbẹ́mìí mì nínú ìdìtẹ̀gbàjọba ti January, àti lọ́nà àti dá iyì padà sí ilẹ̀ Haúsá eléyìí tí wọ́n ti tẹ̀ lójúmọ́lẹ̀ látàrí ìṣẹ̀lẹ̀ náà. Colonel Adékúnlé Fájuyì ní tiẹ̀ wà nínú hílàhílo látàrí bí àárín àwọn Yorùbá kò ti gún régé látàrí bí ìdìtẹ̀gbàjọba náà ti ṣe gbẹ̀mí olóyè SL Akíntọ́lá. Lọ́nà àti lè jẹ́ kí àlàáfíà wà láàrin àwọn Yorùbá, ó gbà sí Ìrọ̀nsì lẹ́nu láti gúnlẹ̀ sí Ìbàdàn fún ìpàdé àlàáfíà eléyìí tí Ìrọ̀nsì ti bẹ̀rẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà àti lè jẹ́ kí àlàáfíà wà kó sì jọba. Ní ọjọ́ 28 oṣù keje ọdún 1966, General Aguiyi Ironsi gúnlẹ̀ sí ìlú Ìbàdàn nílé ìjọba tí ọ̀gágun Fájuyì sì wà níkàlẹ̀ láti kí i káàbọ̀. Lẹ́yìn ìpàdé ráńpẹ́ pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá àti àwọn ọ̀gá ológun, ó padà lọ sí ilé ìjọba nìbàdàn níbi tí yóò ti forí gúnlẹ̀. Aguiyi Ironsi kò tilẹ̀ mọ̀ wípé àwọn kan ń dọdẹ rẹ̀. Àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun tí wọ́n fẹ́ gbẹ̀mí rẹ̀ tilẹ̀ rò wípé yóò padà gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti Èkó ní ọjọ́ náà, tí wọ́n sì ti múra dé láti gbẹ̀mí rẹ̀ ní gẹ́lẹ́ tí wọ́n bá ti fojú gan ní ẹ̀. Colonel Muritala Muhammed ni ó darí ikọ̀ ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun náà. Àkọ́kọ́ gba pápákọ̀ òfurufú ti ìlú Èkó eléyìí tí wọ́n padà sọ lórúkọ rẹ̀. Wọ́n gbá ọmọ ogun kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Captain Okoyemo, wọ́n so lọ́wọ́, wọ́n sì so mọ́rin kí wọ́n tó nà án nílùú àlùbami títí ó fi gbẹ́mìí mì. Bẹ́ẹ̀ ni ikọ̀ ológun ti Haúsá gbẹ̀mí ọ̀pọ̀ ènìyàn, pàápàá jùlọ àwọn akẹgbẹ́ wọn tí ó jẹ́ Ìgbò. Ironsi pinnu láti sùn ní ìlú Ìbàdàn lọ́jọ́ náà kí ó tó mórí lé ìlú Èkó. Nígbà tí àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun rí i wípé àwọn ti mófo, wọ́n tún ìmọ̀ wọn pa tí wọ́n sì lo ìpinnu kejì wọn. Lieutenant Raya tilẹ̀ jẹ́ kí ó di mímọ̀ wípé àwọn gbọ́ wípé emir àwọn ń tẹ̀lé Ironsi bọ̀ wá sí Ìbàdàn, bẹ́ẹ̀ sì ni àwọn ti parí ètò lórí Ironsi, ṣùgbọ́n ọta ìbọn ò mọ emir yàtọ̀ sí Ironsi. Bẹ́ẹ̀ sì ni àwọn ò fẹ́ kí àwọn emir àwọn pàdánù ẹ̀mí wọn látàrí ìṣẹ̀lẹ̀ náà. Bẹ́ẹ̀ ni wọ́n gbà láti lo ìpinnu kejì eléyìí tí Theophilus Danjuma ṣagbátẹrù rẹ̀. Nígbà tí Danjuma dé ibẹ̀, ó ríbi wọlé látàrí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tó wà níbẹ̀ nítorí wọ́n mọ̀ nípa ìpinnu náà. Fájuyì tilẹ̀ gbọ́ ariwo láti yàrá rẹ̀, bẹ́ẹ̀ ló bọ́ síta láti mọ kí ni ó ń ṣẹlẹ̀. Lọ́gán, àwọn ọ̀jẹ̀wẹ́wẹ́ ológun ti sùrù bò wọ́n tí wọ́n sì gan ni olórí ológun Aguiyi Ironsi. Ironsi bi Danjuma tí ó sì wí pé arákùnrin, tí ó sì dáhùn wípé, "Sir, you are under arrest." Ironsi bi wípé kí ló ṣẹlẹ̀ gangan. Danjuma dá lóhùn wípé ẹ̀yin gangan ni ohun tí ó ṣẹlẹ̀. Ẹ ṣèlérí fún wa wípé ẹ ó fi òpin sí ìdìtẹ̀gbàjọba àti àwọn olùdìtẹ̀ ètò ìdìtẹ̀gbàjọba ti January. July la wà yìí, ẹ ò tí ì ṣe ohun kankan, ẹ kàn fi àwọn adìtẹ̀gbàjọba yìí sí ẹ̀wọ̀n láì ṣe ohunkóhun kankan. Awuyewuye wà wípé ẹ ò ní pẹ́ láti tú wọn sílẹ̀ nítorí ẹ rò wípé ẹni ọlọ́lá ni wọ́n tí wọ́n jà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ironsi dá lóhùn wípé irọ́ ńlá gbà ní eléyìí, ta ni ó sọ fún wa? Danjuma dá lóhùn wípé òpùrọ́ ni yín sà, ẹ̀ ń lọ káàkiri fún ètò àlàáfíà.
Láì ṣe ohun kankan lórí ọ̀rọ̀ náà. Ní February, ẹ ṣèlérí fún wa wípé wọn ò fojú winá ẹjọ́. July ni a wà yìí, láì sí ohun kankan tí ó ṣẹlẹ̀. Ẹ ó jẹ́jọ́ gbogbo nǹkan wọ̀nyí. Ní àkókò yìí, Danjuma àti amúgbálẹ́gbẹ̀ẹ́ Ironsi, Lieutenant Andrew Nwankwo, kojú ara wọn tí wọ́n sì jọ tutọ́ sókè tí wọ́n sì fojú bá a. Danjuma di àdó olóró mú eléyìí tí ó lè gbẹ̀mí gbogbo wọn lẹ́ẹ̀kan náà, tí amúgbálẹ́gbẹ̀ẹ́ Ironsi sì mú ìbọn ìléwọ́ lásán lọ́wọ́, tí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ ológun márùn yòókù tí wọ́n tẹ̀lé Danjuma wá sì na ìbọn sí Ironsi. Eléyìí jẹ́ kí Nwankwo sìnmẹ̀dọ̀. Nígbà tí wọ́n dé ìsàlẹ̀, Danjuma sọ fún ara àwọn ológun náà, Lieutenant Garba Dada Baiko, wípé kí wọ́n kó wọn lọ sí ilé ìtura eléyìí tí ó wà ní Mọ́kúá títí ìwádìí yóò fi parí lórí ẹ̀. Ṣùgbọ́n Dàdá ní ìpinnu mìíràn. Fájuyì bi Danjuma wípé ó sọ fún wa wípé mímì kan kò ní mì wá, tí Danjuma sì dá a lóhùn wípé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n Danjuma ti tán òótọ́ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ náà tí wọ́n sì ní ìpinnu mìíràn yàtọ̀ sí ti Danjuma. Danjuma tilẹ̀ jẹ́ kí ó yé Fájuyì wípé kò sí nínú ìpinnu wọn kí ó padà lọ sùn, ṣùgbọ́n Fájuyì yarí wípé láéláé, kàkà kí wọ́n mú Ironsi nìkan lọ, wọ́n gbọ́dọ̀ mú òun náà pẹ̀lú. Kódà wọ́n rọ Fájuyì títí, ṣùgbọ́n kò gbà. Fájuyì tilẹ̀ jẹ́ kí ó di mímọ̀ wípé yóò dàbí ìgbà tí òun lọ́wọ́ sí ìdìtẹ̀gbàjọba ọ̀hún ni, eléyìí tí ó lè da omi àlàáfíà orílẹ̀-èdè Nàìjíríà rú. Danjuma tí wọ́n gbọ̀ngbọ̀n sínú ọkọ̀ Land Rover tí wọ́n sì wà wọ́n lọ sí ọ̀nà Lálùpọ̀n níbi tí wọ́n ti pinnu àti gbẹ̀mí Ironsi nìkan. Bẹ́ẹ̀ ni wọ́n lù wọ́n títí ó fi rẹ̀ wọ́n. Nígbà tí wọ́n dé inú igbó kìjikìji ní ọ̀nà Lálùpọ̀n, wọ́n dúró díẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n kó wọn jáde tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi Ironsi ṣe yẹ̀yẹ́. Kò pẹ́ kò sì jìnnà ni wọ́n yìnbọn fún Ironsi láyà. Nígbà tí wọ́n rí i pé kò sí ohun tí àwọn yóò fi Fájuyì ṣe, wọ́n yìnbọn fún òun náà tí wọ́n sì sin síbẹ̀. Báyìí ni olórí ológun Adékúnlé Fájuyì ṣe gbẹ́mìí mì látàrí wípé ó kọ̀ láti fi Ironsi sílẹ̀, tó sì ka irú ìwà bẹ́ẹ̀ sí dídá ọ̀gá òun. Ó fi ọ̀rọ̀ náà ṣe kàkà kéku má jẹ sèse yóò fi ṣàwàdànù ni. Bẹ́ẹ̀ sì ló fi ṣe wípé ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà.
Behind the scene.
Who was Theophilus Danjuma to the head of state?
Thank you very much. Captain Theophilus Yakubu Danjuma was the chief security officer to the head of state, Major General Ironsi. He was, as we know, CSO. They are to protect the life of the person and his or her family. So Danjuma was the chief security officer to Ironsi.
The chief security officer killed the man he was meant to protect.
Yes. He made some statements shortly after, but about 20 years ago also, he said the intention was just to kidnap Ironsi, put him on trial, and explain the reason why his government had not prosecuted the Major Kaduna Nzeogwu team that led the first military coup. That the intention was just to arrest Ironsi, take him to a trial, and ask questions. But he said suddenly, when they were descending the stair of a government house Agodi, one of the RSMs, subaltern that he used to arrest Ironsi became uncontrollable. And that it was that young middle officer who ordered the firing of Ironsi and Fajuyi.